Ẹ̀yin èèyàn wa, ó ti ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa share broadcast yìí, ẹ jẹ́ kó lọ viral. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, wàhálà kan ti ṣẹlẹ̀. Tó bá dàbí rọ́, ẹ lọ wo Sahara Reporters. Àwọn Fúlàní ajínigbé, wọ́n ti ya wọ Kogi, kódà wọ́n ti kó èèyàn 8 lọ. Wọ́n ti kó èèyàn 8 lọ nípínlẹ̀ Kogi. Ara nǹkan tá à ń sọ, ẹ jọ̀ọ́, ẹ bá wa share gbogbo fídíò yìí sí gbogbo ẹni tẹ́ bá mọ̀. Gbogbo àwọn tó ń sọ pé irọ́ ni, wọn ò jíyàn gbé, wọn kidnap àwọn èèyàn, wọn ò ṣe bá wọn ò ṣàwo. Àwọn tó ń sọ pé àwa Yorùbá Nation, àwa là ń da Nàìjíríà rú, ẹ bá wa send fídíò yìí sí wọn nítorí Ọlọ́run. Ẹ bá wa share fídíò yìí. Bàbá mi Sunday Adébánjọ, ẹ káàbọ̀. Ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó lọ viral. A fi Ọlọ́run Elédùmarè bẹ̀ òwe yín tẹ̀ ń wọlé, a bẹ̀ yín nítorí ẹ bá wa pín fídíò yìí, ẹ share fún àwọn olùgbé gbogbo ìpínlẹ̀ Kogi State. Ẹ bá wa, àwọn Fúlàní ajínigbé agbébọn apànìyàn ká fẹ̀mí ẹni ṣòfò, wọ́n ti ya wọ Kogi, wọ́n ti kó èèyàn 8 báyìí báyìí. Èèyàn 8 ni wọ́n rí pé wọ́n kó, ṣùgbọ́n ẹ mọ̀ pé èyí tí wọ́n rí ni wọ́n sọ. Gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Kogi, wọ́n ní láti wà very very careful báyìí látìgbà tí wọ́n ti pa ọba aládé wọn tó jẹ́ general nínú army, tí wọ́n ti rí kankan ṣe sí. Làwọn Fúlàní yìí wọ́n ti ṣíjú sí Kogi pé kò sí kankan tí wọ́n fẹ́ ṣe. Tẹ́ bá rántí bí wọ́n ṣe pa ọba aládé méjì náà nìyẹn nílùú Èkìtì, tó jẹ́ pé àwọn ará Èkìtì, ẹnu lásán ni wọ́n níbi. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọn ò rí kankan ṣe sí. Èèyàn 8 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti kó bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ìkọ́nú àwọn tí wọ́n kó àwọn èèyàn ẹ̀, ó jẹ́ disable. Tí bá sọ̀rọ̀ fún yín, ẹ gbà pé confirm ni. Information tí mo mú wá yìí, ó Sahara Reporters tí wọ́n ti gbé nísinsìnyí, kẹ́yìn mọ̀ pé kò ń ṣe ṣeréṣeré. Ọ̀rọ̀ mélòó mo fẹ́ sọ tí màá fi máa parọ́? Bàbá mi Samuel Olúgbénga Joseph, mo kí yín. Bàbá mi Obi Charles, mo kí yín. Bàbá mi Peter Ọládélé, mo kí yín. Bàbá mi Fast and Carry Humble Guy, mo kí yín. Bàbá mi Sunday Adébánjọ, ìyá mi Adéyẹmọ Ayọ̀mídé, mo kí yín. Gbogbo ẹ̀yin tí ẹ ti wọlé ni mo kí pátápátá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, á fi Ọlọ́run bẹ̀ yín, ẹ bá wa pín broadcast, ẹ jẹ́ kó dé àwọn ibi tó yẹ kó dé, torí àwọn Fúlàní agbébọn wọ́n ti wọ Kogi báyìí báyìí. Wọ́n ti èèyàn 8 sì làwọn èèyàn rí pé wọ́n kó. A lè sọ àwọn tí wọ́n ti kó tí wọ́n ò mọ̀. A dẹ̀ ń sọ fẹ́yìn bàbá yìí, ẹ pín gààrí, ẹ jẹ́ kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Ṣùgbọ́n kàkà kẹ́ ṣe yẹn, ọ̀rọ̀ tí ò nítumọ̀ lẹ́ ń sọ. Lára àwọn tí wọ́n gbé ní Kogi, according to information tá a receive, a gbọ́ pé ìkọ́nu wọn, ẹni tó jẹ́ bàbá ọmọ kan tó jẹ́ ọmọbìnrin láàrin wọn, disable ni, àtìyá àtọmọ. Wọ́n gbé ọmọ disable, ìyàwó disable, wọ́n ti gbé wọn lọ báyìí nísìnyí. Wọ́n ní kíyẹn lọ mú 30 million wá. Bó lẹni tó jẹ́ disable, tá a dẹ̀ mọ̀ pé ní Nàìjíríà wọn ò sanwó, wọn ò fún àwọn tó ní disability, àwọn tó ní disability, wọn ò fún wọn ní benefit kankan. Bó ní ẹni tó jẹ́ disable ní Nàìjíríà ti fẹ́ rí 30 million? Wọ́n dẹ̀ ní wọ́n lọ sí church convention. Ẹ̀mélòó la fẹ́ kìlọ̀ fẹ́yìn èèyàn wa wípé ẹ ṣọ́ra fún church lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Any church ẹ bá fẹ́ lọ, tó bá ti jẹ́ pé ẹ máa travel, a ti sọ fún yín pé ẹ ṣọ́ra fún program bẹ́ẹ̀. Program tó bá yẹ kí ẹ máa travel ni, ẹ lè máa wò lórí live program. Dandan kọ́ ni kó mójú ẹ lọ síbẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí báyìí rẹ, inú ìbànújẹ́ ni ẹbí àwọn ẹni tí wọ́n gbé yẹn máa wà. Wọ́n ní wọ́n, ẹ jẹ́ kí n kà á jáde fún yín. Eléyìí ò kì í ṣe pé wọ́n ní wọ́n ní àbí má jẹ́ kó gbọ́, ọ̀rọ̀ tó ti lọ káàkiri ni. Ẹ jẹ́ kí n pè ẹ̀, ẹ jẹ́ kí n, ó mà ṣe o, ó mà ṣe o.
Pé ẹ jẹ́ kí n kà á fún yín bó ṣe ṣẹlẹ̀ gangan. Ó mà ṣe o, kéèyàn má lè rìn mọ́ ní Nàìjíríà. Ah! Kéèyàn má lè rìn mọ́, kéèyàn má lè rìn mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Travelling ti wá di èèwọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sí ẹ̀yin tẹ́ bá wà nílùú òyìnbó, ẹ̀yin tẹ́ wà káàkiri àgbáláyé tí ẹ rí fídíò yìí, oore kan lẹ máa ṣe fún wa. Ẹ bá wa pín fídíò yìí fún àwọn tí wọ́n tẹ mọ̀ tó ń gbé nípìnlẹ̀ Kogi, tàbí àwọn tẹ mọ̀ tó ń ṣe òwò ní Kogi, àbáwọn tó máa ń lọ sí Kogi. Mo máa sọ agbègbè ibi táwọn Fúlàní yẹn yà wọ̀ nísìnyí, màá kà fún yín. Ẹ máa gbọ́, èmi kọ́ ni mo sọ, ṣẹ̀rí Sahara Reporters. Anything tí Sahara Reporters bá dẹ̀ ti gbé, confam ní ṣẹ́rí. Ẹ bá gbọ́ o, àwọn Fúlàní agbéni wọ́n ṣe ìkọlù sí passengers vehicle in Kogi State, abduct eight travellers heading for Lokoja. The apani reportedly kọlù mọ́tò tó ń lọ sí Òṣókóṣòkò Ọbàjánà Lọ́kọ́jà Road and wọ́n dẹ̀ kó èèyàn mẹ́jọ lọ lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n kó èèyàn mẹ́jọ lọ. Eight passengers has been reportedly jí gbé in Kogi State when their vehicle on the way from Kabba to Lokoja was intercepted by àwọn Fúlàní ajínigbé. The agbébọn reportedly kọlu mọ́tò wọn along Òṣokóṣokò Ọbàjánà Lọ́kọjà. Ẹ̀yin tẹ́ bá jọmọ Kogi, ẹ ti mọ ibi tí mò ń darúkọ yẹn, Òṣokóṣokò Ọbàjánà Lọ́kọjà Road. Wọ́n sì kó èèyàn mẹ́jọ lọ. The incident happened around 4:30 p.m. Àwọn tí wọ́n kó were two women, four men and two students. Daily Trust was told. Ṣé ń gbọ́? A member of the People with Disability (PWDS), Kogi State Chapter, Eluko Eliza, said his wife and son were among the victims. He said the ajínigbé had called and demanded for 30 million owó tó máa fi gbà wọ́n sílẹ̀. Ẹ̀yin náà ẹ wò níbi tí Nàìjíríà délé ní ẹni tó wà disabled, ẹni tó pé gan kò ì róúnjẹ jẹ, ká máa sọ pé ẹni tó wà disabled, níbo ló ti fẹ́ rówó tó fẹ́ lọ fi gbàyàwó àtọmọ sílẹ̀? Níbo ló ti fẹ́ ríru owó yẹn? Níbo lẹni tí ó ní disable ti fẹ́ rí 30 million ní àsìkò tá a wà yìí? Ìjọba tí ó bá tún fún lówó, ṣèjọba kí ẹ nípa àwọn disabled ni? Ara àkọ́ tá à ń sọ fún ẹ̀yin èèyàn wa nìyẹn. Tí a bá gba orílẹ̀-èdè Yorùbá, tí Yorùbá lè sọ dúró, citizen kankan ò ní dúró de ìjọba mọ́. Lábọ̀síbọ̀sí kò ní sí pé wọ́n ń jíyàn gbé báyìí. Tí Nigerian government tó bá fẹ́ stop gbogbo ìjínigbé yìí láàrin 24 hours, wọ́n máa ṣe. But àwọn tó wà behind ẹ̀, àwọn tí president gan ò lè wojú wọn ni. Tí wàá jẹ́ kó rí bẹ́ẹ̀, ẹ̀rí kàn ń pa mí gbà tí Ṣèyí Tinubu ń sọ̀rọ̀ lánàá. Ẹ̀rí Ṣèyí Tinubu ń pa mí nígbà tí Ṣèyí Tinubu jáde tó ní kó ṣe sùúrù fún bàbá òun, kó ṣe sùúrù fún ìjọba bàbá òun, kìnnìkan kìnnìkan. Ṣáànà ni bàbá débẹ̀, àbí ṣé lọ́dún yìí ni bàbá débẹ̀? Ó mà ti lé lọ́dún kan báyìí, ó lọ́dún kan báyìí. Òun làwa ṣe ń sọ fún bàbá nígbà tó fẹ́ lọ pé bàbá, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò kì í ṣe ọ̀rọ̀ president, kò í ṣe ọ̀rọ̀ Yorùbá ló kàn. Tí Yorùbá bá débẹ̀, Yorùbá ò lè rí kankan ṣe sí, torí Aso Rock tẹ̀ ń wò yẹn, ó dàbí ẹgbẹ́ òkùnkùn ni. Ìwọ tó bá ti fi lè débẹ̀, wọn bí ẹrẹ kó má débẹ̀ ni, tàbí kó má jẹ́ kó débẹ̀. Àfiwọ́ tó bá fẹ́ fẹ̀mí ẹ̀ di nìkan ló máa wò pé òkè, torí ẹ̀mí ẹ̀, ọwọ́ àwọn tó wà kọ, ọwọ́ àwọn tó yí ẹ ká ló wà, ọwọ́ àwọn tó yí ẹ ká ló wà. Òun làwa ti sọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu wípé Bàbá, kò ń ṣe president ló kun àwa ọmọ Yorùbá kàn. Ẹ fún wa lómìnira, ẹ jẹ́ káwa ọmọ Yorùbá máa bá tiwa lọ. Ẹ jẹ́ káwọn Haúsá kọ́ máa jẹ́ Nàìjíríà, tó bá wọn Ìgbò náà, tó bá sì máa jẹ́ Nàìjíríà, kọ́ máa jẹ́. Ṣèbẹ́ wípé àwa Ìgbò a ti pè fómìnira, kódà gan àwọn Fúlàní tó wà ní Haúsá kan ti pè fómìnira. Kò wá sí nǹkan tó dáa tó bí kò ṣe pé kẹ́ pín ìlú yìí. Yorùbá ò ní gbàgbé yín títí láéláé, Ìgbò gan ò ní gbàgbé yín. Ó máa wà nùtọ̀ pé ẹ̀yin lẹ fáwọn lómìnira. Àwọn Haúsá náà á wà nínú tọ̀ wọn pé ẹ̀yin lẹ fáwọn lómìnira. Ó máa wà nùtọ̀ wa nílẹ̀ Yorùbá pé lásìkò bàbá wa Bọ́lá Ahmed Tinubu, òun ni wọ́n fún wa ní òmìnira, lọ́kọ́ wa kúrò lóko ẹrú. Ó máa wà bẹ́ẹ̀. Ṣèyí Tinubu ń sọ̀rọ̀ bíi pé ó nífẹ̀ẹ́ àwọn ọmọ Nàìjíríà. Ṣó nífẹ̀ẹ́ àwọn ọmọ Nàìjíríà ni? You don't love us. Ìwọ náà rí nǹkan tí ìyá wa Ṣèyí Tinubu, you saw what your mom did. Ìyá wa Rẹ̀mí Tinubu, wọ́n lọ sí Sierra Leone. Ṣé Sierra Leone àbí Liberia ni mo pè ń gbà yẹn, tí wọ́n lọ fún wọn ní $100,000, more than 150 million now ni wọ́n lọ fún wọn ní Sierra Leone. Ìyà dẹ̀ jẹ́ àwọn ọmọ Nàìjíríà, wọn ò lẹ́yìn ọ̀kan ṣe sí 100 million yẹn. Wọ́n tẹ̀ wá kó fún àwọn kan kọ́ ní kọ́ lọ fi dáko. Ẹ mọ iye èèyàn tó máa benefit ẹ̀, tàbí kí wọ́n fi ra àwọn security gadget fáwọn security, ó máa wúlò, tàbí kí ẹni kan fi gbogbo àwọn ọmọ tó wà ní public school tí wọ́n ní báyìí, tí wọ́n ní ìwé, tí wọ́n ní ẹ mọ iye èèyàn tó ṣèbí school kan wà tó ṣò ní Àbújá tó ẹ bá bẹ igi làwọn ọmọ tí ń kàwé. Wọn ò ní class, wọn ò ní building, wọn ò ní ṣíà, wọn ò ní kankan. Irú àwọn ọmọ yẹn, tó bá jẹ́ wọn lẹ fowó yẹn kọ́ school fún, tàbí kẹ́ wo gbogbo community tó wà ní Nàìjíríà, dẹ́gbà tẹ̀ fẹ́ wo tilẹ̀ Yorùbá nìkan, 150 million ó sì lè ṣe díẹ̀. Kọ́ wá gbé jáde pé Her Excellency Rẹ̀mí Tinubu, pé wọ́n kọ́ school sí ilẹ̀ Yorùbá, pé wọ́n kọ́ ẹ, pé wọ́n restructure, pé wọ́n renovate school building bí 50, 30. Àdúrà làwọn ọmọ Yorùbá gbọ́ ní everybody a máa ṣe fún yín. Ṣèyí Tinubu, ó jáde kó o sọ̀rọ̀ gbà yẹn, ó advice mummy pé à mummy, owó tó fẹ́ kó lọ sí lálẹ́ ìtì pọ̀ jù, kẹ́ká fi run àwọn èèyàn wa lọ́wọ́. Kó sọ bẹ́ẹ̀ náà. Àwọn tí wọ́n jí èèyàn wọn gbé ní Kogi, tọ́ni kọ́ lọ mú 30 million wá, níbo lọ́ ti fẹ́ rí? Ṣẹ́ni tó bá lówó lọ́wọ́, ṣó máa lọ sí irúbẹ̀ yẹn by road? Ẹni tó bá lówó lọ́wọ́ náà, láàrin èmi àti yín, ṣó máa lọ síbẹ̀ yẹn by road? Ó máa lọ wọ plane ní, plane ló máa wọ̀. Bàbá mi Sunday Adébánjọ ní the only solution for we Yorùbá, Igbos and Hausas now, make everybody go their own way. Confirm. Èmi rò pé ó jẹ́ kí Ṣèyí Tinubu, ó jẹ́ kẹ́ lè máa sọ fún bàbá, bàbá ẹ kẹjú ọkìní ilẹ̀. Ó pè wá kí Tinubu wá jẹ president ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn brain, gbogbo àwọn ọpọlọ tí wọ́n nìyẹn, kọ́ wá bá wa lò nílẹ̀ Yorùbá, ó tẹ́ wa lọ́rùn. If at worst, ju ń pé Nàìjíríà ẹ kẹyìn náà, ẹ wo bí gbogbo ẹ gbọ́ nǹkan tí gbogbo èèyàn ń sọ nípa bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Mi ò rò pé léèyàn kan ṣoṣo báyìí tó ń ṣàdúrà fún wọn, lẹ́yìn àwọn tó ń jẹ lábẹ́ wọn, tó ń tàn wọ́n, tó ń parọ́ fún wọn, tí wọ́n fìfẹ́ ojú wọn wọ̀n, because àwọn tó ń jẹ lábẹ́ wọn, tó ń fún lówó yẹn, nínú ẹbí tiwọn náà, wọ́n á ní àwọn tí yàrá ìyá ìyá ń jẹ, wọ́n máa ní àwọn tí ìyà ń jẹ súná fìyà tó ń jẹ́ nínú ẹbí wọn. Òun lèmi ṣe ń sọ fún àwọn èèyàn wa tí wọ́n sọra wọn di ajá olóṣèlú pé à tó bá fún wọn lówó, wọn ò lè fún àwọn ọmọ tó bí lówó. Tó bá wá fún àwọn ọmọ tí wọ́n bí lówó, tí àwọn ọmọ tó bí lówó, wọn ò lè fún àwọn táwọn ọmọ tó bí máa bí lówó. Kí ló dé tí àkókò jẹ́ ká ṣe kínní once and for all? Abacha sọ̀rọ̀ kan kó tó kú.
Ó ní Nigeria should avoid any temporary solution. Yes, and we all knew that the total solution is separation. Oníkálukú máa bá tiẹ̀ lọ, oníkálukú lọ jórúkọ ìyá ẹ̀, competition gan máa wà. Ah, mo jẹ́rìí àwọn bàbá wa, wọ́n á sáré dákú lọ. Ah, ilẹ̀ Yorùbá pé fún ọ̀gbàgbà lómi gbọ̀ngàn. Mo jẹ́rìí àwọn bàbá wa, àárín ọdún 5 kílẹ̀ Yorùbá dàbí New York City ni. Ẹ̀yin náà no ẹ ká ti bì ìṣáná kíyèsí oògùn. 30 years ago, 40 years ago, náírà ju dọ́là lọ, no doubt about that. 30, 40 years ago, nígbà yí àwọn bàbá tiwa, wọn tí wọ́n sì wà láì bọ̀gbà táwọn bàbá tiwa wà ní Ṣàngó Òde, náírà ń dọ̀bálẹ̀, dọ́là ń dọ̀bálẹ̀ fún náírà ni. Ní gbogbo Áfíríkà nísìn, the most poorest country, the most foreign currency is naira. Kòtónú lẹ́lẹ́bẹ̀ẹ́ yẹn, Kòtónú tó ní border pẹ̀lú wa, owó wọn ti ju owó wa lọ times three. Kòtónú tó jẹ́ pé tẹ bá ní 1 million tẹ́lẹ̀, kẹ́ fi gba bí 3 million plus. Nígbà tèmi lọ gbé ní Kòtónú, tí mo sáré Kòtónú, tí mo lọ gbé Kòtónú, tí bá fẹ́ ṣẹ́ 1 million gbà yẹn, máa ń gba three. Ẹ àlùkà, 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 bàbá àgbàlagbà Àfọ̀njá TV, kẹ má bá mi tẹ̀lé gbọ́dọ̀ wa Àfọ̀njá TV, bàbá àgbàlagbà àlùkà. Tí bá parọ́, ẹ máa já mi o. Mo ní nígbà tèmi dé Kútọ̀nù ní 2 years ago, tí bá fẹ́ ṣẹ́ 1 million, máa fi gba 3 million plus. ₦1,000 tiwa is now ₦350. Tí ó bá tún ti já sí láàárọ̀ yìí, everyday lówó yẹn ń fall, everyday ló ń já. Tó bá yá sí gan wọn ní as. And the most funniest thing ni pé wọn ò gba cash náírà mọ́ ní Kútọ̀nù. Tó bá yá gan ọ́ ní wọn ò ní gba transfer wa mọ́. Àfọ̀njá TV, àlùkà, àlùkà, ẹ̀ tí ì ṣí ẹ̀ fídíò yìí, mo máa bá yín jà, ẹ mọ̀ mí, mo máa bá yín jà gidi gan. Now, àwọn ọmọ Kòtónú, wọ́n ti ń sá kúrò Nàìjíríà nísìnyí báyìí. Àwọn ọmọ Nàìjíríà ni wọ́n lọ ń ṣe ọmọ ọ̀dọ́ ní Kòtónú. Àwọn ọmọ Kòtónú ló, àwọn Benin Republic, àwọn ló wá ń ṣọmọ ọ̀dọ̀ ní Nàìjíríà. But nígbà tó lọ́n fún wọn ní olórí tó yẹ pé President Talon, kò ní bàjẹ́ fún yín bàbá. Ah, I so much love President Talon. I love President Talon. President Talon is one of the most best presidents in the world. Confam, mo sọ fún yín, táwọn ọmọ Benin bá fẹ́ ṣe dáadáa, kó jẹ́ kí President Talon máa kó máa rule wọn lọ. Wàláì, tó bá possible fáwọn ọmọ Benin, tí President Talon tó bá fi máa rule yẹn fún 20 years, ah, Nàìjíríà máa gba visa wọ Benin. Ẹ gbà bẹ́ẹ̀. Pẹ̀lú nǹkan tí Talon ń ṣe, ẹ lọ wo bí Talon ṣe táyọ̀ ọ̀nà, gbogbo ọ̀nà tó wà ní Cotonou is now one of the best African country, one of the best African country ní Cotonou báyìí. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ah, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Iná ò ṣẹ́jú ní Cotonou, iná kò kì í ṣẹ́jú. Àlùkà, gbàtà wá bá mi ní Cotonou, ṣé wọ́n múná lọ? Àlùkà, ẹ sọ̀rọ̀. Àlùkà, ẹbí àlùkà, nígbà tálùkà wá kí mi bí ẹ̀mẹrin sí ẹ̀ márùn, iná ò kì í ṣẹ́jú, iná ò kì í ṣẹ́jú ní Cotonou. Ìlú tí náà bá ti sí, kò lè sí security, kò lè sí security, torí pé iná náà níṣẹ́ tó máa ṣe à security. Gbogbo àwọn CCTV camera tó máa wà ní gbogbo àdúgbò, iná ló máa power ẹ̀. Tó ó lè máa lo solar, but àwọn area àkọ́kọ́ wà tó máa nídìí náà. Yorùbá nation is the best solution for we the Yorùbás. Ó yà mí lẹ́nu nígbà tí mo rí pé àwọn àgbààgbà olórí burúkú kan, wọn ò fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá bọ́ sí.
Ẹni tí wọ́n jí gbé nísìnyí tó ní disability, báwo ló ṣe fẹ́ gbà àwọn ẹbí ẹ̀? Kẹjẹ play fídíò tí kí n play kankan tí ẹnìkan sọ nípa sí Sunday Igboho ní rally tí wọ́n ṣe nìbàdàn lánàá. Nǹkan tí bàbá yẹn sọ fẹ́.
We cast our vote for our president, Mr. Tinubu, but this is not his promise for us. We are tired of suffering. Gàrí wọ́n, ẹ̀wà wọ́n, gas wọ́n, everything e don cost. We are tired of it. Ebi ń pa wá náà. Ìyà yìí ti pọ̀ jù. No more endurance, no more endurance of it, no more endurance.
Ok, kí lẹ fẹ́ kó ṣe báyìí?
Ó ti sú wa.
Kí lẹ fẹ́ kí wọ́n?
Tí agbára rẹ̀ ò bá ká, kó resign. Kó resign. This is what Sunday Igboho is fighting for us. Eh?
Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin èèyàn wa, gbogbo wa la mọ̀ pé nọ́ọ̀sì yìí ni bàbá wa Chief Sunday Igboho fẹ́ ṣe burial mummy wọn. Ẹ support wa, àwa tí a fẹ́ lọ bẹ̀, àwa Mass B TV crew. Kódà gan, mo máa fly drone, there is probability for that. Mo máa fly drone tẹ́ wọ́n máa wú everything látòkè, tó máa dàbí satellite, tó máa pick everything live and direct. Mo fẹ́ ṣe kọ́lọ̀ kún mi lápá. Ẹ support mi ọmọ yín, ẹ support mi ọmọ yín personally kẹ̀ láwọn èèyàn mi tí àjọ máa lọ. Ẹ support wa financially. Tọ́wọ́ kọ́bọ̀ tẹ fẹ́ fún wa kò ní kẹ́ má débi tẹ máa dé. A fẹ́ gba mọ́tò kó ká máa kó àwọn irinṣẹ́ lọ, máa ṣe oríṣiríṣi. Ẹ support mi ọmọ yín sórí account number tí mo pín ní 0214168704, 0214168704, GT Bank, Zan Williams Olúwatósìn. Ẹ support mi, kò sí ohun tẹ fún mi tó kéré, nothing is small. Now, mo fẹ́ jẹ́ ká tún fídíò bọ̀bọ́ yẹn gbọ́, mo fẹ́ jẹ́ ká fara balẹ̀.
We are tired of it. We cast our vote for our president, Mr. Tinubu, but this is not his promise for us. We are tired of suffering. Gàrí wọ́n, ẹ̀wà wọ́n, gas wọ́n, everything e don cost. We are tired of it. Ebi ń pa wá náà. Ìyà yìí ti pọ̀ jù. No more endurance, no more endurance of it, no more endurance.
Ok, kí lẹ fẹ́ kó ṣe báyìí?
Ó ti sú wa.
Kí lẹ fẹ́ kí wọ́n?
Tí agbára rẹ̀ ò bá ká, kó resign. Kó resign. This is what Sunday Igboho is fighting for us. Eh?
Ṣẹ́ni parọ́? Kò parọ́. Nǹkan tí bàbá wa ṣe Sunday Igboho ń jà fún nìyẹn. Ẹ sọ fún mi, kí ló fẹ́ dàbí téèyàn bá lómìnira? Ẹ kàn imagine pé ilẹ̀ Yorùbá kò dàbí Kòtónú lásán, kò sẹ́ni tó máa complain bí àlàáfíà ṣe wà ní Kòtónú. Kẹ́ ẹ̀ lè gbọ́ ariwo, kẹ́ ẹ̀ lè gbọ́ pé mọ́tò pariwo, kẹ́ ẹ̀ lè gbọ́ pé crime ṣẹlẹ̀, ẹ̀ lè gbọ́ pé anything ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kò síbi tí wọ́n ti kí ń kó ẹ̀dì alẹ́. Mo sọ pé wọ́n gbọ́kadà mi lọ ní Kòtónú, ìlú náà ni wọ́n ti jí ní àsìkò ọdún. Kò ń ṣe pé bí a kò sí crime bẹ́ẹ̀ yẹn, but tí wọ́n bá hùwà tí ò dáa, ìjọba máa mú. Òfin wà, everything wà bẹ́ẹ̀, wọ́n tight everywhere. O lè dé Kòtónú kó rí ibi tí wọ́n tight. Tó bá rí ibi tí wọ́n tight, á jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa tight ẹ̀ ni, kò kò lè wà bẹ́ẹ̀ bọ́rọ̀ gidi. Ẹ wo àwọn express road wa tó jẹ́ federal road ní Nàìjíríà, ẹ wo bó ṣe ṣe. Mostly accident tó ń ṣẹlẹ̀ ní gbogbo highway, àwọn pothole tó wà níbẹ̀ ni. Mostly àwọn kidnapper tí wọ́n, àwọn ajínigbé tí wọ́n rí yàn jí gbé, pothole yìí ni. Tó bá fẹ́ dúró síbì kan, ibi tó mọ̀ kí mọ́tò ti máa slow down, ibẹ̀ ló máa lọ dúró sí, torí kò sí dírẹ́bà tó máa fẹ́ rọ́ọ̀lù pothole. Wọ́n á wá dúró síwájú pothole yẹn. Tó bá fi jẹ àwọn àfiwọlé, tó bá máa ní kó dá padà sí normal gear báyìí, kó tó move, wọ́n á ti kó bọn gbogbo táyà. Àwọn tí wọ́n kó lọ sí, bóyá wà láyé, bóyá wọ́n sí láyé, nobody knows. Torí nǹkan tí wọ́n ń ṣe nísìnyí ni wípé Tó bá ti múyàn báyìí, wọ́n á gba ransom, wọ́n á tún pa ẹni yẹn. Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lánàá, tí mo dẹ̀ fi fídíò ẹ̀ wọ̀n wá ní ilẹ̀ chat mi, mo send fídíò ẹ̀ sí everybody. Wọ́n dẹ̀ mú ẹni yẹn, wọ́n ṣẹ̀mí ẹ̀ lófò nílùú tó lọ́ba tó níjòyè. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí. Ẹ̀yin ará Kòtónú, ẹ kojú lọ́nà o. Ẹ wà very very at alert this time around. Ẹ wà very at alert. Kẹ ẹ gbọ́ nǹkan tí bọ̀bọ̀ yìí sọ ní about 3 years.
Idan ba gwamnati ta daure man wanda yake cikin daji ya ta'addanci ba, Allah Ubangiji ya tsine man, Allah ɗauki rayuwata a wurin nan. Bahillace saniya aka san shi da ita, sai noma. Saniya ba ta haihuwa bindiga AK 47. Bahillace bai da makera da zai kera bindiga AK 47. Gwamnati ke turowa har muka samu. Mu kuma wallahi wallahi, dalilin da ya sa, billahi lazi, shekara na 7 ina makarantar allo, amma lokacin da na dawo na tsinci kaina a cikin wannan abun, wallahi ina mamaki, kullum ina tunanin rayuwata, saboda mahaifana akalla a ƙasar ɗan banga da su.
Fún ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ Haúsá, màá sọ̀túnmọ̀ nǹkan tó sọ fún yín. Ó ní òun fi Allah búra, òun kì í yìnbọn, òun ṣe anything, ẹran lòun dà padà wọn lásán lásán lòun. Ó ní àwọn ìjọba Buhari ni wọ́n kó AK-47 lọ, kó oríṣiríṣi ìbọn fáwọn káwọn máa fi dàlú. Ṣé fẹ́ sọ fún mi pé kò mọ̀ nǹkan tí ó ń sọ ni? Àwọn èèyàn kan ló ń fún àwọn ará bíi ní mòrá tó fi ń ṣe nǹkan tí wọ́n ń ṣe yìí. Kò ń ṣe pé wọ́n gọ̀. They knew what they are doing, and they are doing it purposely, not on purpose. Ká sọ pé they are on mission. Kódà gan pẹ̀lú nǹkan tí à ń rí, tá à ń gbọ́ online nísìnyí, a fẹ́ lè sọ pé àwọn kan ló máa ń sọ pé ó yẹ lọ bẹ́ẹ̀ kẹ́ lọ kọlù wọn. Kò ń ṣe pé àwọn ni wọ́n dídé tí wọ́n dáwọ́. Ẹ̀ka dé ẹ̀ka kú olówó ọjà. Ẹ má bínú pé àti ẹ̀gbọ́n látàárọ̀.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Dìríkà rice 1213. Ẹ̀dẹ̀ ń bẹ̀bẹ̀, ṣé tipá ni? Ọlọ́mọ mẹ́jọ mélòó ló. Sóyè ilé yín ni bàbá. Ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Ẹ bọ́lẹ̀ ń bẹ̀ o. Ẹjọ́ ọmọ kékeré ṣe eléyìí pọ̀. Ẹ tú wàhálẹ̀ Tinubu, èmi ló kàn. Gbèsè yìí pọ̀ o.
Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ eruku, gbogbo ẹ̀yin tẹ́ ní agbára, tẹ́ jẹ́ giant, ẹ support àwọn youth. Ní tí mo need nìyẹn o. Mi ò wá bú yín, mi ò wá bá yín jà o. Ẹ support àwọn youth. Ẹ jẹ́ ká lé gbogbo àwọn bad government yìí lọ. Ẹ jẹ́ ká lé gbogbo àwọn bad government yìí lọ. Wọ́n ti sọ wá dẹrú, wọ́n ń lò wá bí omi òjò. We need to fight for our right. Ẹ wo Ghana bò tó bá já sí pé time tí a máa jà fún Odùduwà ní nation lélẹ́yìí, I'm ready to support Odùduwà nation. Tó bá pa àgùntàn máa pín lélẹ́yìí, ẹ jẹ́ ká pín, kóníkálukú máa lọ.
Ẹ jẹ́ ká pín tóníkàlùkù máa lọ. No more Nigeria. Ẹ fi Nàìjíríà tàn wá ni. Kí ló dé? Kí ló dé?
Ọmọ Sàkàláyà ọdún olè! Tinubu olè! Ọ̀rọ̀ jẹ́ filé bàbá ẹ̀ kó gbòòrò ẹ̀dẹ̀. Ẹni wọ́n filé wọn náà. Ọmọ Sàkàláyà ọ̀nà ọ̀lẹ́ látúbọ̀ kan lẹ́dẹ̀ yìí. Ọ̀lẹ́ ní pọ̀ kọ́kọ́ mọ́lẹ́dẹ̀ yìí. Ilẹ̀ ẹbí ò bínú sí ọ. Àwọn tó sílẹ̀ fún ẹ̀dẹ̀ wọ́n bínú sí ọ. Ọmọ Sàkàláyà ọ̀nà ìṣẹ́jọ́ náà jẹ́ ọ̀lẹ́ ní jẹ́. Ọmọ Sàkàláyà ọ̀nà ọ̀lẹ́ jẹ́ filé bàbá ẹ̀ kó gbòòrò ẹ̀dẹ̀. Ẹni wọ́n fi lé wọn.
Bọ́lá Tinubu, èwo tó ń ṣe wèrè, èwo tó ń ṣe wèrè, ó sọ pé ká sì tẹ̀kímà ó wá wà rúlì lẹ́dọ̀ Abba gida gida. Wo Bọ́lá Tinubu, ìwọ olóṣì ni ẹ. Bọ́lá Tinubu, ìwọ olóṣì ni ẹ, olórí burúkú, olórí gègèrègè, ubanka ya ci uwatar Bọ́lá Tinubu kutuwa buro ubanka.
Má ṣe.
Wọ́n wá bò Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Wọ́n wá pàrọ̀ pò rírú ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlùsí ọmọ.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má ba mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Òye wa. Níṣẹ́ náà brainwash wa torí tó bá dìgbà tán fẹ́ mú wa. Náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn. Ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù. Torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o. Ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o. Ká múra o Yorùbá. Ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa. Kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn. Ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù. Torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o. Ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o. Ká múra o Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀. Òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákaná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlà tó rò dúdú. Kò sẹ́nibọ̀dì tó lè rínú. Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá. Ẹ̀rù yìí tó ra ẹni fẹ́ yọ yín nínú òkun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó ra olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó ra ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó ra ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdí Àgbọn. Ẹ̀rù yìí tó ra ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n?